Lóòótọ́ ni wípé olówó yàtọ̀ sáláàánú. Àjùmọ̀bí ò sì kan tàánú. Ẹni tọ́lọ́run bá rán sí ni ní í ṣe ni lóore. Orí mi ẹlẹ́dàá, gbé mi débi ire. Gbogbo ẹni tí ó ṣàánú mi nínú Ramadan tá a wà yìí, nínú oṣù ayọ̀ tá a wà yìí, ẹlẹ́dàá mi rán sí mi. Mọ́mọ́ jẹ́ ń ṣiṣẹ́. Gbogbo ibi tó lóore mi bá wà, ẹlẹ́dàá mi jẹ́ ń bá pàdé. Dákun wọlá àwẹ̀ tí àwọn èèyàn ń gbà lọ́wọ́lọ́wọ́, tèmi náà ń gbà yìí, kó fi rán láàánú sí mi. Gbogbo ibikíbi tí mo bá dé, táwọn ọmọ mi bá dé, kí wọ́n ráàánú gbà. Kí èmi fún ara mi, kí n ráàánú lò, kí n mọ̀ tẹ̀wé ẹgbẹ́ mi. Lémi náà, èmi inú wa sọ fún pé ìṣe rí, ìjàmọ̀ kankan. Ẹlẹ́dàá mi, wọlá wákàtí ọ̀wọ̀ tó ṣílẹ̀kùn ayọ̀ fẹ́mi náà. Gbogbo ibi tẹ́gbẹ́ mi bá ti ń náwó, má jẹ́ ń nájú ńbẹ̀. Gbogbo ibi tẹ́gbẹ́ mi bá ti ń ṣoríire, jẹ́ kí èmi náà ṣoríire ńbẹ̀. Má jẹ́ ń ṣẹrú ẹgbẹ́ mi, èmi náà. Ah! Yàsín Kòfó. Ah! Ọba àdì tó sọ sí mi burú jáì. Oṣù Ramadan yóò jẹ́ n rí tèmi ṣe. Kò sì ní gbọ́mọ mi lọ́wọ́. Yàsín.